Bí o ẹni rè Akíngbadé máa lò lónìí o. Akin ọmọ orí adé ni èèrà ò gbọ́dọ̀ rìn, ọmọ basani kò gbọ́dọ̀ mọ̀ níra o. Prince Akíngbadé Joshua Awosika, àkàndá èèyàn oníwà tútù, Afẹ́nifẹ́re mà ní o. Askari tó mọ̀jẹ̀, ọlọ́pàá tó yàtọ̀ gédéǹgbé, wo bí ìwọ tí ń bá bọ̀, wo bí ó bá dé. Fúnmi tó lódùmarè tún mú wọn rè, orin ọpẹ́ ló tọ́ sí ọ. Ọkọ Elizabeth Akíngbadé, èṣù oníṣìyìn lọ́nà, ẹni ẹlẹ́ni onígbà ṣe yín ṣe. Joshua dàdí Prince Adéọlá, bàbá Prince Ọlọ́ládé, dàdí Prince Ọmọlọ́lá, bàbá Princess Adéníkẹ́, ìwọ oníṣàṣedànù lórí ọmọ. Ó yá ẹja jọ kí o kórìí ẹ̀ wù jọjọ. Ọmọ Akíngbadé jẹ́ǹkì ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìkọgòsì Èkìtì nílé rẹ̀ o. Ìkọgòsì ọmọ olómi méjì, ibi tí gbígbóná àti tútù gbé ti pàdé ara wọn. Èkìtì ọmọ wa ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ asòkúta dowó, ọmọ asàpàtà dọ́là. Èkìtì ọlọ́yẹ mọ́yì, ọmọ abẹ́wé iṣu gbàgángbàgán o. Àìnílé bàbá ká má ní tìyá, nílé ìyá rẹ̀ ìwọ lọ́mọ ìgbàrà òkè. Ọmọ ẹlẹ́yẹ kì í ṣe wẹ́yẹ̀wẹ́yẹ àti dórí ògùn lọ́nà ìgbàrà. Ọmọlúwà lọ́tún ọba lùfọ́n lọ́sìn. Ó lè jẹun gbẹ́múlẹ̀ gan rè bí ọ̀pá iye. Àgbàgbàrà ṣerúṣe kà wọ́n kárán orí ògùn ṣe jẹ́. Ọmọ olóbí kan wọ́wọ́ tiri wọ́, olóbí kan wọ́wọ́ tiri wọ́. Èyí tó bá ta wọ̀ sápò ẹni, èyí tí ò ta wọ̀ sínú igbó, kẹ́ranko burúkú lè rí ń jẹ. Akíngbadé Joshua ọlọ́pọlọ pípé, ìwọ ti sọdún èyí ò wá sómìíràn. Iwájú iwájú láfúnni ń gbé, afúnni onípadà dàtọrọ jẹ. Ọ̀nà rẹ tó ti là òní di ọlá ọjọ́ tàbí ọ̀sáyé, ọlá àwọn èèyàn tí wọ́n ti dùn nínú, ọlá sánmọ̀ méjèèjì, ìwọ òní mọ́nira o. Àgbàrá ò ní fòkòtò, kíre má ṣe fòọrú. Ìbọn ò ní bá ọ, fàáyé ò ní bá ọ, ìwọ ò ní kú sọ́nà bí èéfín o. Ọ̀rẹ́ rẹ ló ní kí ọ̀gàn o, Mrs Kẹ́hìndé Àdìgún ló ní gba ọdún ọdún kan ní o. Akíngbadé Joshua, tán bá tiẹ̀ ń bínú, dákun máa wòye wọn. Ó ti dára èlé bọ̀jẹ́ fọwọ́ àdúrà bọ́jú. Ẹni tọ́lọ́run bá ń fẹ́, Ọlọ́run á sì gbéga. Bọ́tà gbógun wọn tó tẹ́ ṣá máa wò wọ́n o. Happy birthday to you, ìgbà ọdún ọdún kan ní.